TV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Tó ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí o. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́. A kú ojúmọ́ ní apá bí tó jẹ́ pé ilẹ̀ ṣe mọ́ ni. Ẹ jẹ́ ká kí n pẹ́ káàsán níbi tó bá jẹ́ pé ọ̀sán lẹ́yìn wà. Ká kí n pẹ́ kálẹ́ o, gbogbo ẹ̀yin tó jẹ́ pé lápá ọ̀dọ̀ yín ilẹ̀ ti ṣú. Ẹ rí i pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, níwọ̀nba àgbà tó jẹ́ pé ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan ni, a lè ṣe ká má mú àwọn kókó ilé ìta bá rí gbámú nínú àwọn ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́ tó bá ń ṣẹlẹ̀ wá fún yín. Eléyìí tá a mú wá lọ́tẹ̀ yìí, ṣe é rántí wàhálà tó ṣẹlẹ̀ nílùú Ìgàngán? Ẹ rántí pé àwọn èèyàn kan wọ́n ya bo àgọ́ ọlọ́pàá, àwọn agbébọn, bóyá tọ́ọ̀gì la lè pè wọ́n, àwọn kan láwọn Fúlàní, ṣùgbọ́n àṣírí ohun tó ṣẹlẹ̀ gan-an ó ti wá tẹ̀ wá lọ́wọ́ báyìí. Títẹ̀ tó tẹ̀ wá lọ́wọ́ la ṣe rò pé a gbọ́dọ̀ wá fi tó gbọ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ wa létí. Wọ́n ní jẹ́rìí ayé òun ní jẹ́rìí àlùkìyà ó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn Fúlàní wọ́n tún ti gbéṣe wọn dé o. Wọ́n láwọn Fúlàní tún ti lọ ṣọṣẹ́ ní Ìgàngán o. Àwọn kan ní àwọn ọmọ ìta, àwọn kan tiẹ̀ sọ pé àwọn onímọ́tò, àwọn kan láwọn onífàyàwọ́. Oríṣiríṣi àwọn information bá a ṣe ń gbọ́ nìyẹn. Ṣùgbọ́n àwa tójúbọnú ọ̀rọ̀ náà, a gbé àwọn ìgbésẹ̀ kan láti fojú kàn pé kí ni nǹkan tí ó farú ìṣẹ̀lẹ̀ yìí gan-an. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ sọ pé wàhálà kan tí olóyè Sunday Igboho lọ fà ń bẹ́ẹ̀ ń jò ní, wọ́n ní ràbàràbà ẹ̀ ní ò tí ì tán lẹ̀. A gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó pọ̀ gan, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé kókó tó fa wàhálà tó tó ṣẹlẹ̀ ní Ìgàngán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti tú sí wa lọ́wọ́. Títú tó wá tú sí wa lọ́wọ́ yẹn la ṣe rò pé ká sọ fẹ̀yìn èèyàn. Ṣé akú ti ṣàdéhùn fún yín tẹ́lẹ̀ pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀, bó bá ṣe ṣẹlẹ̀, bó bá ṣe rí gan-an làwa ṣe máa sọ fún yín o. A nítorí pé a fẹ́ sọ̀rọ̀ ká wá máa sọ àsọdùn rárá o. Bó ṣe ṣẹlẹ̀ gan-an la ṣe máa sọ fún yín. Now, gbogbo ẹ̀yin tẹ́ wájú olólùfẹ́ wa, ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a ti ń sọ fún yín o nípa channel wa tuntun, ìyẹn QH Media TV. QH Media TV, ẹ lọ bá wa subscribe síbẹ̀. Òun ni channel wa tuntun eléyìí tá a ṣe gbé jáde, tá a dẹ̀ ti sọ fún yín pé gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni o, àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Haúsá Fúlàní, a ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Yíbò, àmọ́ tó bá jẹ́ pé kí ti ilẹ̀ Yorùbá kó lè dúró, kó lè dáa, nǹkan tá a dúró fún nìyẹn o. Ẹ wá má gbàgbé QH Media TV, òun ni orúkọ tẹ́ máa lọ tẹ̀ síbẹ̀, òun lorúkọ tẹ́ máa lọ sáàchì fún lórí YouTube, QH Media TV. Ẹ subscribe síbẹ̀, kẹ́ wá click lórí notification button.
Anytime tá a bá ti drop video tàbí tá a bá ti gbé ọ̀rọ̀ dé, ẹ lè mọ̀ bá ń bẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ search fún new channel Quadri Hamzat nìyẹn o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, láti lè túbọ̀ máa gbádùn àwọn programs wa lóríṣiríṣi, sódà kò ní jẹ́ pé ah, ìgbà tí Quadri Hamzat ṣe kinní kan mi máa rí, láti lè máa rí gbogbo àwọn updates tó ń jáde láti lè ṣe QH Radio ní Ghana. Channel tuntun tá a ṣe sí, ẹ lọ bá wa subscribe síbẹ̀ o, kẹ́ ẹ lè máa rí wa wo QH Media TV. Ẹ click lórí ẹ̀, kẹ́ ẹ subscribe, ẹ dẹ̀ click lórí notification button. Kò jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, kó tó di pa lọ, ẹ jẹ́ kí n yà sí abala iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs and Scrub Spices, tàbí kí n sọ pé OEA Herbs, orúkọ yẹn ló kọ́mọ̀ nígboro táwọn èèyàn ń pè. Gbogbo àwọn tó ti ń ra product wọn náà ti mọ̀ pé ó máa ń ṣiṣẹ́ gan o. Tẹ́yìn náà bá wá ní ẹnikẹ́ni tàbẹ́ ní èèyàn kan tó ń ṣàìsàn tára ẹ̀ ò yá, bóyá àìsàn ọlọ́jọ́ pípẹ́ ni o, àbílẹ̀ tó ṣẹ̀ bẹ̀rẹ̀, anything tó bá ti dàbí àìsàn nínú àgọ́ ara, àwọn nǹkan tí wọ́n ń ṣe níléeṣẹ́ OEA nìyẹn. OEA Herbs, ewé àti egbò òun ni wọ́n papọ̀ lọ́nà tìgbàlódé. Wọ́n ti modernize, wọ́n ṣe àwọn oògùn wọn. Ó wà ní capsule, ó wà lólómi, ó wà ní powder àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí nǹkan tẹ́ wá máa ṣe ni pé tẹ́ ẹ bá wá rí ẹnikẹ́ni, ó lè jágbàlagbà, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, especially ẹ̀yin tẹ́ ẹ bá ní arúgbó lẹ́gbẹ̀ẹ́, àbẹ́yìn tẹ́ ẹ bá lọ́mọ tí nǹkan ṣe, àbẹ́yìn gan fúnra yín, gbogbo tó bá ti ń dàbí àìsàn nínú àgọ́ ara, iléeṣẹ́ OEA Herbs, mo recommend ẹ̀ fún yín pé ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ wọn jáde. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn ìpolówó wọn tá a bá gbọ́, màá wá yọ̀ǹda phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gan, màá yọ̀ǹda rẹ̀ fún yín. Ẹ láǹfààní láti pe ọ̀gá àgbà fúnra rẹ̀ direct. Ìpolówó tẹ fẹ́ wò yìí, àwọn phone number kan wà ń bẹ̀ o, àmọ́ ti iléeṣẹ́ wọn ni. Màá wá fún yín ní phone number ẹni tó ní iléeṣẹ́ gangan gangan gangan. Tẹ́ bá ti pè wọ́n, ẹ béèrè tàbí kẹ́ ẹ sọ irú àìsàn tó bá ń ṣe yín tàbí ẹni tẹ́ fẹ́ ra oògùn fún. Ẹ dẹ̀ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà, wọ́n máa bá yín DHL ránṣẹ́. Lẹ́yìn ìpolówó, mo máa fún yín ní phone number. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gan níléeṣẹ́ OEA. Bí mo ṣe wá ṣàlàyé, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yìí. Àmọ́ kí n tó fún yín ní fóònù nọ́mbà níléeṣẹ́ OEA, mi ò fẹ́ gbàgbé láti sọ fún yín nípa ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè. Spiritual soap ni wọ́n ń pè fún àwọn tó bá nídẹ̀. Wọ́n ní iṣẹ́ tọ́ṣẹ yẹn ń ṣe ni pé ẹnikẹ́ni tó bá rí pé bí life òun ṣe ń lọ ò fẹ́ yé òun, àbí bóyá wọ́n kàn ń kórìíra ẹ̀ níbì kan, àbí kò tiẹ̀ mọ reason tó fi jẹ́ pé kò mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń rí. Ẹlòmíà lóun ò mọ bó ṣe ń náwó, ẹlòmíà lóun ò mọ bí iléeṣẹ́ òun ṣe ń lọ, ẹlòmíà ni wọ́n kàn tiẹ̀ hate òun níbi iṣẹ́ òun. Ọṣẹ Túdè wọ́n máa fi ń wẹ̀ ni, ṣùgbọ́n nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí, ẹ sọ fún ẹ pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lọ́dọ̀ Quadri Hamzat, ẹnì kan ṣàlàyé ẹ̀ fún yín. Ìyẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà bóyá ẹ ní ìdẹ̀. Ṣùgbọ́n fóònù nọ́mbà wọn rèé. Wọ́n ní ọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK. Ṣẹ̀wárà àwọn ọ́fíìsì méjèèjì, nọ́mbà kan náà ni wọ́n ń lò tó jẹ́ pé ẹ lè pè wọ́n sí. Ẹ lè pè wọ́n lórí direct call, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp call. +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pe lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o lápá ti iléeṣẹ́ OE. Ẹ já lọ sórí nǹkan tá a gbé wá gan. Mo sọ fún yín pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgàngán jò ní tá a fi gbọ́ pé àwọn agbébọn wọ́n pa DCO, wọ́n dẹ̀ tó pa afurasí ọ̀daràn kan tó wà nínú ẹ̀wọ̀n. Wọ́n ní wọ́n tó ṣá ọ̀gá ọlọ́pàá yánnayànna, díẹ̀ ló kù gan kó gan kú báyìí. Ìyẹn tó jẹ́ DPO gangan, DCO ni wọ́n pa, wọ́n dẹ̀ tó pa ẹlẹ́wọ̀n kan. Wọ́n wá ní wọ́n ṣá ẹni tó jẹ́ DPO, wọ́n ṣá aládàá yánnayànna tó jẹ́ pé Ọlọ́run nìkan ni ò pa. Ṣùgbọ́n nígbà tá a wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, oríṣiríṣi la wá ń gbọ́, oríṣiríṣi la wá ń gbọ́. Báwọn kan ṣe ń sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, àwọn kan láwọn Fúlàní wọ́n tún ti ya wọ Ìgàngán, àwọn kan ní àwọn tọ́ọ̀gì onímọ́tò ni, àwọn kan ní lílọ tó lóye Sunday Igboho lọ bẹ̀ ń gbà yẹn, ṣe rántí wọn ní ràbàràbà ẹni ò tí ì tán lẹ̀. Ṣùgbọ́n àṣírí ohun tí àwọn agbébọn tí wọ́n fi pa ọ̀gá ọlọ́pàá ní Ìgàngán, wọn ló ti tú síta o. Ẹ jẹ́ ká lè jòmí kọ́ kì í ná kó torí pa màá mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ máa kú dédé àsìkò yìí.
Ah, olóòtú, ọ̀rọ̀ Nàìjíríà, ó dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wa o. Ojú burúkú ò ní mọ́ wa o.
Àmín.
Ojú ire lójú owó ń rí, ire lójú wa máa rí. Èmi ọmọ yín Sterling Olúbùnmi náà ló ń kí yín lórí ètò. Ẹ máa bá wa ká lọ, ẹ ṣeun.
Ẹ ṣeun. Tó lórí ọ̀rọ̀ Ìgàngán yẹn, kó tó di pé àmọ́ mú wálé kọ̀ọ̀kan àtàwọn àṣírí tó tú síta tá a fẹ́ sọ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Irú kí la lè pe attack tó ń wáyé ní gbogbo ìgbà nílùú Ìgàngán yìí, tóró ti ń di gbogbo ìgbà?
Ẹ wò ó, olóòtú, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní ọ̀rọ̀ Nàìjíríà, ó dọwọ́ Ọlọ́run. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo kọ́kọ́ lè sọ, ó ní high rate of insecurity. Àwọn èèyàn kàn ń ṣe bó ṣe wù wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Kò sẹ́ni máa mú mi, kò sẹ́ni máa kò sí ṣe rí. Ó jẹ́ nǹkan tó bà wá nú jẹ́ tó pọ̀ because irú ìlú Gàngán yẹn, bóyá ẹ mọ̀ pé ó rí gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, oríṣiríṣi tọ́ọ̀gì ló wà ń bẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló wà ń bẹ̀.
Àwọn olóṣèlú.
Àwọn olóṣèlú ló wà ṣe tó ń yá wọn ìlú tó ń lò wọ́n.
Tó ń lò wọ́n lòkù, ọmọ tí wọn ò dẹ̀ lè sí mẹ́.
ọmọ tí wọn ò lè sí ń bẹ̀. Ṣe wá rí, ó jẹ́ kí gbogbo kinní yẹn kó tójú sí wa.
Ó jẹ́ kó tojú súyàn.
Ṣe rí insecurity yẹn òun náà ni mo sì lè sọ pé ó fa gbogbo irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní, because tó bá jẹ́ wípé òkè àwọn eléyìí tó ti ṣẹlẹ̀, bóyá ìkíní, èkejì, tó bá jẹ́ wípé wọ́n ti fi ojú òfin, wọ́n ti fojú àwọn ọ̀daràn yìí síta, tó jẹ́ pé wọ́n ti ṣe the needful lórí wọn, bóyá irú nǹkan bẹ́ẹ̀ yẹn ìbá máa.
ẹ̀kejì,
Ṣùgbọ́n ní Nàìjíríà, nǹkan irú nǹkan ta ní pé kò dáa, á tún máa repeat ara ẹ̀, á máa repeat, nítorí pé kò sí caution, kò sí ẹni tó máa ń bójú tórú nǹkan yẹn. Àwọn tá a tún wá pè ní agbófinró, àwọn náà kan náà lọ́n attack tó ń pa yìí. Ó jẹ́ nǹkan tó fi jẹ́ pé ó dẹ́rù bàyàn gidi.
Tó ẹ̀yin yẹn wa, ẹ wá jẹ́ ká tú n tó wà ń bẹ̀ àti n tó ṣẹlẹ̀. Ìgbà tí ìròyìn gbé, wọ́n ní àṣírí ohun tó fà á tí àwọn agbébọn tí wọ́n fi pa ọ̀gá ọlọ́pàá nílùú Ìgàngán, wọn ló ti tú síta o. Inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn dùn pé à àbádúpẹ́, àbájó, àbáyọ̀, tá a bá lè gbọ́, tá a bá lè màṣírí ọ̀hún, kò bá dáa gan. Àwọn èèyàn kan ti ń bẹ lára àwọn tó máa ń gbọ́ wa. Wọ́n á ní Mr Quadri Hamzat, ẹjọ́ tẹ́ bá ti dé sórí ètò, ẹ máa ń waste data wa, ẹ tètè bá wa sọ̀rọ̀. Mo ní à ní rógun àsáré máa sọ̀rọ̀.
Ànímọ̀ sáré.
Ètò ẹ̀yìn kan máa ṣe ni pé ibi tí data yín bá ti gbé program yẹn dé, ẹ̀yin ẹ̀ wò débẹ̀. Bóyá next time tẹ́ bá tún ti subscribe sórí kínní, ẹ dẹ̀ tó wòye tó ṣẹ́kù.
Ẹ continue.
Dandan kọ́ ni kẹ́ ẹ wò tán.
Torí àlè má ṣàlàyé gbogbo ẹ̀.
A gbọ́dọ̀ ṣàlàyé bó ṣe yẹ kọ́rọ̀ wà. Ó dàbí pé kí mọ́tò kó àwọn èrò sínú mọ́tò báyìí, Àwọn èèyàn dẹ̀ máa bọ́lẹ̀ ní bus stop by bus stop, kó kàn start mọ́tò, kó wá máa lọ sí destination.
Irọ́ o.
Kó mọ̀ jáwé yẹn lẹ̀.
Àwọn tó fẹ́ bọ́lẹ̀ nǹkan.
So gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé àkọ́dé àmì àtẹ̀jọ́ o, ẹ sáré bá wa sọ̀rọ̀ yẹn torí data.
Ah.
Ọgbọ́n tí mo fẹ́ ya yín ni pé ìfẹ́ wa lẹ ní. Tó bá jẹ́ pé mi lẹ́yìn, ẹ̀ kàn ra wò débi tí data yín bá ti wò dé, tàbí ibi tí ọkàn yín bá wò dé. Ẹ dẹ́ kúrò bẹ́ẹ̀ lọ tún ṣe nǹkan míì. Tẹ́ bá dẹ̀ tún ti ráyè, ẹ tún padà síbẹ̀. Ìyẹn lábala bẹ́ẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bíi pé àwọn agbébọn wọ́n tún pitú ọwọ́ wọn nílùú Gàngán. Gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ yìí ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, pẹ̀lú bí wọ́n ṣe ṣígun tí wọ́n lọ káwọn agbófinró mọ́ àgọ́ wọn, ìyẹn tẹ̀sán àwọn ọlọ́pàá tó wà nígboro ìlú Ìgàngán, tí wọ́n sì yìnbọn pa ọ̀gá ọlọ́pàá pẹ̀lú ọ̀kan nínú àwọn afurasí ọ̀daràn tó wà láhàámọ́ nínú tẹ̀sán náà. Ìròyìn ọ̀hún bó ṣe sọ, oníṣẹ́ ìgbàgbé pé lálẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday tó kọjá, ìyẹn ọ̀sẹ̀ tó lọ yìí, òun ni àwọn ẹrú ikú ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ àgọ́ ọlọ́pàá náà tìbọ́ntìbọ́n, tógun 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 tógun. Wọ́n bà tẹ̀sán ọlọ́pàá jẹ́. Àwọn agbófinró ọ̀hún ọ̀pọ̀lọpọ̀ yá dànù lẹ́yìn tí wọ́n yìnbọn pa àyàn méjì, tí wọ́n sì ṣe olórí àwọn ọlọ́pàá níbẹ̀ tẹ̀sán náà tí wọ́n ṣe léṣe. Igbákejì ọ̀gá ọlọ́pàá DCO, ìyẹn ní tẹ̀sán tá à ń sọ yìí, wọ́n pa á. Wọ́n sì pa afurasí ọ̀daràn kan tó wà láhàámọ́ níbẹ̀. Wọ́n yìnbọn pa onítọ̀hún. Bákan náà wọ́n wá fi àdá, wọ́n fi ṣá DPO yánnayànna, ìyẹn ẹni tó jọ̀gá ọlọ́pàá abẹ gangan gangan. Kódà ọlọ́ọ̀ni ọ̀pá o, díẹ̀ ló kù gan kó gan kú tó fi bọ́ ọmọ wọn lọ́wọ́ tó náà fi ya dànù. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn wá dìde, wọ́n láti gbọ́ pé wọ́n lọ ya wọ tẹ̀sán ọlọ́pàá, a ti gbọ́ pé wọ́n pààyàn méjì, a ti gbọ́ pé wọ́n ṣá DPO fúnra ẹ̀ ládàá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Àwọn wo gan ni wọ́n wá ṣerú iṣẹ́ yìí? Ibi tọ́rọ̀ wà nìyẹn, torí pé awuyewuye oríṣiríṣi ló wà. Àwọn kan láwọn tọ́ọ̀gì ni.
Àwọn kan ní ti ṣe olóyè Sunday Igboho jò.
Àwọn kan ní ìlọtọ́lẹ̀ Sunday Igboho lọ ni. Àwọn kan ní Fúlàní. Àwọn kan tiẹ̀ sọ pé bóyá àwọn Student Union Government.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nígbà tá a wá gbọ́, wọ́n ní àwọn tápà. Èwo ló tún fa tápà àtọlọ́pàá? Ẹnìkan ní àbí pàápàá tó wà ní ọkọ̀ wọn ni tápà ọlọ́pàá. Ìròyìn ọ̀hún bá sọ pé àwọn tápà, àwọn la gbọ́ pé wọ́n wu ìwà ọ̀dájú ọ̀hún o. Ǹjẹ́ kí ló dé tán fi wù ú? Wọ́n ní kò ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ kan, wọ́n fẹ́ gbẹ̀san ìṣẹ̀lẹ̀ kan tó pa àwọn pẹ̀lú àwọn ọlọ́pàá Ìgàngán pọ̀. Làwọn yẹn bá farabalẹ̀ pé òkè ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó pa tápà àtọlọ́pàá tó pa wọ́n pọ̀.
Ìgàngán
Ǹjẹ́ irú ìṣẹ̀lẹ̀ wà ní o? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, confirm dẹ̀ ni. Kódà ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn Aláròyé àwọn náà gbé o, ìwé ìròyìn Aláròyé gbé o. Wọ́n láwọn ọlọ́pàá tí wọ́n ń káàkiri ìlú Ìgàngán fún àmójútó, wọ́n dá ọkọ̀ kan dúró. Ọkọ̀ tá à ń sọ yìí, kàkà kó dúró, níṣẹ́ lawakọ̀ náà tẹ iná mọ́ ọkọ̀ tó wá ń sáré, ó bẹ̀rẹ̀ sí ní sá eré burúkú lọ. Ẹ wá máa gbọ́ bí tí gòbé ti ṣẹlẹ̀ o. Ara fu àwọn ọlọ́pàá pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ń tẹná mọ́tò lọ yìí,
Ó ní ẹ ó lẹ́bọ lẹ́rù.
Ọ̀daràn ló máa jẹ́. Ní wọ́n ní bọ́rọ̀ ṣe rí yìí o, àwọn láti mọ kí ni ìdí tí arákùnrin ṣe tẹná mọ́ mọ́tò
tó sá lọ.
Nìkan lára àwọn ọlọ́pàá ọba gbìyànjú gẹ́gẹ́ bí iṣẹ́ wọn pé kò ń yìnbọn mọ́ táyà mọ́tò ọkọ̀ náà, sódà tí táyà bá fọ́, wọ́n á lè dúró. Táwọn bá ti yìnbọn, wọ́n á fẹ́ dúró tipátipá, ṣùgbọ́n wọ́n ní kàkà kí ìbọn kó ba táyà ọkọ̀, wọ́n ní dráìfà tó wa ọkọ̀ tó jẹ́ ọmọ tápà, òun nìbọn bà. Dípò kí ìbọn ba táyà ọkọ̀, awakọ̀ ló bà. Ṣùgbọ́n nígbà tí àwọn ọlọ́pàá Tí wọ́n á fi sáré dé ibi tí àwọn ẹ̀hànnà èèyàn tá à ń sọ yìí wà, wọ́n ti wọ́ ẹni tó wa ọkọ̀ yẹn, wọ́n ti wọ́ kúrò.
Wọ́ kúrò.
Ẹlòmíì sì ti bọ́ sí ìdí mọ́tò ni wọ́n bá tún kó iná bo mọ́tò náà títí tí wọ́n fi sá lọ mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ká tó tẹ̀wájú, ẹ jẹ́ á kọ́kọ́ sọ̀rọ̀ lórí gbogbo àwọn àlàyé tá a ṣe. Tápà, wọ́n ń gbé ọkọ̀ bọ̀ láti ibì kan, ọlọ́pàá dá wọn dúró. Kàkà kan dúró, awakọ̀ tẹná mọ́ mọ́tò, ó ń sá lọ. Ọlọ́pàá gbìyànjú láti yìnbọn mọ́ táyà ọkọ̀, awakọ̀ ní ìbọn bà.
Ìbọn bà.
Kàbàkàbà tán ṣe ká lọ dúró lọ́wọ́ wájú kọ́lọ́pàá tó sáré débẹ̀, wọ́n ti gbé ọkùnrin yẹn sẹ́gbẹ́ kan, ẹlòmíì ti wa mọ́tò, wọ́n sá lọ. A sì ń bọ̀, ọ̀rọ̀ ṣẹ́kù. Kílẹ̀ kọ́kọ́ ní sọ, ọ̀nà mẹ́ta lọ̀rọ̀ pín sí. Tápà ń gbé mọ́tò bọ̀, ọlọ́pàá dá wọn dúró, wọ́n fẹ́ yìnbọn mọ́ táyà, ó bá wakọ̀.
Ṣẹ́rí olóòtú, àkọ́kọ́, bí nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀, ṣẹ́rí Nàìjíríà, nǹkan ti wọ́ tó pọ̀. Irú ẹni tó ń ẹwọ́n ní ẹnìkan ò lè máa sáré ńgbà tẹ́nìkan ò lè.
Ẹlẹ́ṣẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ ló ń sáré ńgbà téèyàn ò lè.
Nígbà táwọn ò lè.
Ẹ̀hẹ̀. Ṣe rí àwọn tó ń sá lọ yẹn, ó ti show wípé nǹkan méjì ló lè ṣẹlẹ̀. Àkọ́kọ́, ṣe rí tí ọlọ́pàá bá dá ẹ dúró ní Nàìjíríà, ó jẹ̀bi ó jẹ̀bi, wọ́n á rí ẹ̀sùn kà sí ẹlẹ́sẹ̀.
Ó jẹ̀bi o.
Ó jẹ̀bi o. Àwọn èèyàn ti mọ̀ ní àṣà wọn.
Tí wọ́n pé kán dá ẹ dúró báyìí.
Wọ́n dá ẹ dúró, wọ́n á ṣàrí nǹkan kan tó máa fi fẹ́ extort owó látọwọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé ìwà yẹn ló fi jẹ́ pé táwọn èèyàn bá ti fi ojú kàn wọ́n báyìí, eré burúkú ni, ẹni orí yọ òdìlé. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ mọ̀ pé ní ìlú tó da, olúkálùkù ló níṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá máa béèrè document ọkọ̀, ìwé ọkọ̀, pé ó yá, bring your particulars. Kò kan ọlọ́pàá, kò kí ń ṣiṣẹ́ ọlọ́pàá láti máa béèrè document paper, láti máa béèrè driver's license. Kò kí ń ṣiṣẹ́ ọlọ́pàá. Iṣẹ́ ọlọ́pàá ni láti ṣe àmójútó ìdáàbòbò àwọn ọmọ orílẹ̀-èdè. But ní Nàìjíríà, àwọn èèyàn kì í lè spell out iṣẹ́ wọn. Ọlọ́pàá máa ṣiṣẹ́ VIO, VIO á máa ṣiṣẹ́ road safety, gbogbo wọn á máa ṣiṣẹ́ ara wọn torí ìjẹkújẹ Tó fẹ́ jẹ.
tó fẹ́ jẹ.
Ìyẹn ló fi bá wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn drivers ẹ̀dẹ̀ rí yẹn ní àwọn, especially àwọn local roads, many of them ò kì í ní correct documents tó wà updated. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní driver's license ẹ̀ ti expire, tó fi jẹ́ pé tó bá ti rí wọn báyìí, wọ́n á họ ni.
Wọ́n ya dànù ni.
Wọ́n á họ ni pé ah, ó tún fẹ́ gbowó ní ọwọ́ wa nu. So irú situation yẹn, ìyẹn ni number one. Number two, nǹkan tó lè ṣẹlẹ̀ number two ni pé bóyá ó ní nǹkan tó gbé sínú ọkọ̀, torí irú bó ṣe yìnbọn fún yàn yẹn, tó yìnbọn fún driver mistakenly yẹn.
Bó ṣe mistakenly.
Tó yìnbọn fún driver mistakenly yẹn, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ó yẹ kí tí wọn bá ní nǹkan tó wà bí ó yẹ dúró ni pé, ẹ ti pààyàn o.
Ó yẹ ká bọ́lọ́pàá fà á, ẹ ti pààyàn.
Even káwọn ọlọ́pàá gan máa sá lọ, àwọn ló yẹ kó tún máa lé wọn pé ẹ wá gbé nǹkan tẹ́ ẹ dá, ọ̀ràn tẹ́ ẹ dá o.
Máa lé ọlọ́pàá.
Ṣùgbọ́n a ti rí i pé àwọn gangan, àwọn ènìyàn náà, wọ́n lẹ́bọ lẹ́rù.
Wọ́n lẹ́bọ lẹ́rù. Ok, ẹ sọ̀rọ̀ kan sì tí mi bá nígbàgbé pé ká pé wọ́n gbé nǹkan tí kò tọ́, bí bọ́n ṣe pààyàn, àwọn gan lọ́ọ̀ká rò pé ẹ wá ó ti ẹ A kàn sá fún yín tẹ́lẹ̀ ní torí torí particular.
Ah, Ó tiẹ̀ ti dá kan. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹ ti pààyàn nísìnyí o.
Ètò ju document tó ju particular lọ, ẹ ti pa.
Ẹ ti pa o.
Ẹ̀yà wa gbé kán wá mọ̀ bẹ̀rẹ̀ sí pariwo fáyé.
Nigerians ò fẹ́ràn ọlọ́pàá débẹ̀ yẹn.
Wọ́n bá tún sá lọ.
Wọ́n bá tún sá lọ.
Definitely.
Ah, ah.
Nǹkan kan wà ń bẹ̀. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Definitely nǹkan kan wà ńbẹ̀. Ok, ìgbà tí wọ́n irú yẹn, àwọn ọlọ́pàá náà dẹ̀ ti wá gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, wọ́n ti mọ̀ wípé ẹni tí àwọn dá dúró yìí tó ń sá lọ yìí, ìdí méjì náà ni bí nǹkan tí mo sọ yẹn. Ìkíní, kò fẹ́ káwọn jẹun lára òun.
Ìkan bẹ́ẹ̀ nìyẹn.
Ìkan nìyẹn. Ìkejì ni pé ó ní nǹkan tó fẹ́ tó gbé sínú ọkọ̀ tó fi ń sá lọ. Òun làwọn náà fi wá attempt ẹni tó ń sá lọ yìí, nǹkan kan ìrìn ẹ̀ ò mọ́.
Pé ẹni tó ń sá lọ yìí, nǹkan kan láti ìsídàkọ̀jẹ́ pé kò fẹ́ ìsídàkọ̀jẹ́ pé kò fẹ́ fáwọn níjẹ tàbí kó gbé ẹrù òfin.
kò fẹ́ settle wa gbé nǹkan Ẹrù òfin. So ìdí méjì yẹn, ṣùgbọ́n àwọn yẹn gangan, wọ́n ní wọ́n afurasí wọn nítorí pé ẹ lè pa even kó jẹ́ pé even ewúrẹ́ téèyàn gbé sínú mọ́tò náà pa.
Olúwa àdúró.
Olúwa àdúró pé ah, kí ló dé?
Ẹran tí mo ti ń sìn láti bí oṣù mélòó.
Tí mo ti ń sìn láti Kí ló dé? Ẹ wá ti sáré wọ́ ẹni yẹn kúrò.
Wọ́n bá tún sá lọ.
Ẹ bá tún sá lọ.
Nǹkan kì í bẹ̀, nǹkan kì í bẹ̀, Aláàjì. So àwọn yẹn nípa tìyẹn, ẹ tún sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ẹ nípa bí wọ́n ṣe wá padà wá yẹn, òkè jẹ́ ká fìyẹn sílẹ̀.
Ẹ a sì máa mọ̀rọ̀ débẹ̀. Èyí tí mo ọ̀rọ̀ tá a sọ ni pé tápà ń bọ̀, ọlọ́pàá dá dúró, kò dúró.
Kí ni tó fi sá lọ bẹ́ẹ̀ ni.
Wọ́n yìnbọn mọ́ táyà, kàkà kan tó dúró, wọ́n tún sá lọ.
Ṣẹ̀dẹ̀ wá rí tóníbọn yíyìn yẹn náà.
Tọ́lọ́pàá yìn.
Tọ́lọ́pàá yìn yẹn kò wà ideal. Àwọn nǹkan tí mo dẹ̀ feel pé ó ń fà á, òun ni wípé ọlọ́pàá wa ò wà properly equipped, wọn ò ní irinṣẹ́ tó yanrantí.
Ṣùgbọ́n wọ́n níbọn tán lè yìn.
Ìbọn yẹn náà ò ṣe, kò ń ṣe ara bí ìgbà pé then ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wà properly trained. Mi ì fẹ́ lo àwọn èdè tó tó heavy, tó harsh.
Tó heavy. Wàá sígbà téèyàn ò nílò náà.
Wọn wà properly trained, nítorí tí ẹ bá dáyàn dúró tí kò dúró, ẹ ti ní standby bíi motorbike.
Nígbà bá a fẹ́ júwe.
Kì í ṣe ọ ẹ ti wà ókè, ẹ wà ikú, mọ́tò yín ti kọjú sí ọ̀nà ibi tí ẹni yẹn wà. Àwọn drivers ọlọ́pàá, they are smart drivers. Ọlọ́pàá tó dẹ̀ ń wa mọ́tò tó yẹ pé iṣẹ́ ọlọ́pàá ló ń ṣe, ìdáàbòbò ìlú ló wà fún, á wà at alert lẹ́nu steering ni. Irú bí ẹni yẹn ṣe ń sá lọ yẹn, mọ́tò ni the next thing tó yẹ kẹ́ ẹ gbé kẹ́ ẹ fi lè lọ, kì í ṣe ìbọn ló yẹ kẹ́. So ṣùgbọ́n irú ìbọn yìí yẹn pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti pa mistakenly bẹ́ẹ̀ yẹn, àbí bí a sọ pé knowingly or unknowingly.
Àmọ́ wọ́n tó máa sọ náà pé tí mọ́tò bá ń sá lọ lórí highway, wọ́n á ní kò yẹ kán lè toró lè fa ìjàmbá mọ́tò.
pé kò yẹ kán máa Ṣe rí kọ́lọ́n kó help orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé àkùkù sọ pé bí mọ́tò ṣe ń lọ, ìgbà tí ò ti dúró, yẹ kán filẹ̀?
Ẹ ṣe mọ̀ pé iṣẹ́ yẹn náà ni ò tí ì tó. Insecurity yẹn ló sì fà á, nítorí pé tí ọlọ́pàá kan bá ń lé ẹ nílùú tá a wà yìí, Aláàjì, lórílẹ̀‐èdè tá a wà yìí, tọ́lọ́pàá kan ń lé ẹ níbí, kó tó dé the next point, wọ́n ti máa communicate àwọn the next point, wọ́n ní ìdásí lé ẹ̀.
Irinṣẹ́ wọn ò tó náà ni.
Irinṣẹ́ wọn ò tó ni.
Ọjọ́ kan bẹ mo wà lórí driving mi, bóyá mo ti sọ̀rọ̀ gbàgbé ni o, mo kàn já iná traffic light kan ni.
Ah, ẹni máa mú yín wà wájú.
Ètò fọ́ọ̀nì ni pé èmi ṣàn bá tèmi lọ yayayayaya, àṣé wọ́n ń tẹ̀lé mi. Wọ́n tiẹ̀ wá kánjú o.
Wọn ò ní kánjú.
Bẹ́ẹ̀ mi ṣe ń sáré, àwọn ò sáré. Bẹ́ẹ̀ mi ṣe ń sáré, àwọn ò sáré. Wọ́n dẹ̀ tẹ̀lé mi, ó kù díẹ̀ kí n débi tí mo lọ náà ni. Wọ́n bá dẹ̀ já traffic light, mo ní ipò, wọ́n bá júwèé.
Ibẹ̀.
Mo lé mi rò pé báyà kò séèyàn bẹ́ẹ̀ ni, àwọn náà wà ń bẹ̀.
Ah, lóru gan wọ́n wà ń bẹ̀.
Wọ́n náà wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀.
Ibi táwa ń lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀ sọ ni pé tí irinṣẹ́ ọlọ́pàá bá tó ni, ó yẹ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ agbófinró kán mọ ọ̀nà tí wọ́n á gbà, kán máa ṣe bí àwọn òyìnbó.
Láti track èèyàn tó ń sá lọ láì yìnbọn.
Torí àwọn tó ń gbèlú èbò, wọn ní tó bá tán bá ti já iná báyìí, ẹnìkan kan ò ní lé ọ. Wọ́n kàn send message sí ọ ní o ti já iná ní ibi báyìí, lọ san iye báyìí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ló bá tán.
Wọ́n á dẹ̀ fún ní gbèdéke ìgbà tó gbọ́dọ̀ fi san, ó tiẹ̀ ní ọlọ́pàá.
Irọ́ o, kò sẹ́ni iṣẹ́ dúdú pé bọ́n ṣe wọ́n tún ń fi ẹ̀mí àwọn ara wọn gan wewu ni bọ́n ṣe ń lé ọkọ̀ lọ tàbí bọ́n ṣe ń yìnbọn.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni, wọ́n tún fẹ̀mí ara wọn gan wéwu.
Wọ́n fi wéwu gidi ni tó jẹ́ pé.
Tọ́lá àti road safety tó ń lé mọ́tò Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ gbàbẹ̀ kú.
Tó dẹ̀ gbàbẹ̀ kú.
Bẹ́ẹ̀ ni.
Ìkànjọ́ kan labárí tó dúró síwájú mọ́tò báyìí. Ò ní lọ, ò ní lọ.
Tó gorí mọ́tò ò lè lọ. Tẹ́ni ẹ bá kó iná bò ń kọ́.
Ìyẹn náà kò tiẹ̀ kò ń ṣe tó wá kó náà, ó kò bó ni. Bó ṣe bí yẹn ṣe move báyìí, ọba sáré bẹ́ sórí bọ́nẹ́ẹ̀tì mọ́tò, ìyẹn kàn gbé lọ ni. Ó ní dá kójọ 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 ìyẹn lòun òjò eléyìí tá à ń bá lọ yìí, òun ó gbé dẹ́kọ̀.
Ó dà pé mo rí yẹn náà. Pé ó tán tán. Káì.
Àfìgbà tó yọ sọnù lórí bọ́nẹ́ẹ̀tì lórí eré, wọn ló kú ni o.
Ó máa kú ni.
Irú tírénì wo náà fẹ́ fún agbófinró tó fi di nǹkan tó ń dúró síwájú mọ́tò?
Mọ́tò sọ pé kí ló lé?
Tó náwó méjèèjì pé kò ní lọ.
Ìjọba ò rán wọn nírú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ṣe rí agbófinró, ẹ wá jẹ́ àparí ibi tọ́rọ̀ yẹn parí sí.
Ìjọba ò rán wọn nírú iṣẹ́ bẹ́ẹ̀.
A ti gbọ́ ìṣẹ̀lẹ̀ bọ́n ṣe yìnbọn, ọ̀dọ́ táyà náà fẹ́ yìnbọn mọ́ mistakenly.
Ó bàyà driver.
Ìbọn bá driver, kàkà kan dúró, wọn dúró, wọn lọ ni. Wọ́n ní ìkanra ìṣẹ̀lẹ̀ yẹn.
Wọ́n gbé wá.
Ìyẹn ló wá mú kí àwọn tápà yìí ló jẹ́ kán ṣígun lọ káwọn agbófinró má gọ wọn, ìyẹn nílùú Gàngán, tí wọ́n sì yìnbọn pa igbákejì ọ̀gá ọlọ́pàá ní police station, tí wọ́n ṣá DPO, tí wọ́n dẹ̀ pa afurasí ọ̀daràn. Nígbà tí ó ń fi ìdí ìròyìn yẹn múlẹ̀, ibi tí àṣírí ti tú gangan mo wá fẹ́ sọ fún yín yìí. Ìgbà tó fi ìdí ìròyìn yẹn múlẹ̀, ẹni tó jẹ́ police PRO ní Ọ̀yọ́ State, ìyẹn alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Òsífẹ̀sọ, òun ló sọ pé ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Commissioner of Police Adébọ̀wálé Williams, ó ti lọ ṣàbẹ̀wò sí àgọ́ ọlọ́pàá náà. Bẹ́ẹ̀ ni ìwádìí ti bẹ̀rẹ̀ láti ti àwọn ọ̀dájú èèyàn tó yìnbọn pa àwọn èèyàn níbẹ̀ kán lè tì wọ́n mọ́lé. Bí ọ̀rọ̀ ṣe tú jáde nìyẹn o. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ náà,
Ẹ̀mí àwọn èèyàn lọ sí.
ẹ̀mí tó lọ ó ti lọ, ẹ̀mí tó bọ́ ó ti bọ́.
Ó ti bọ́.
A tún rí ìròyìn kan gbọ́, wọ́n ní kò síbi tí wọ́n ti dáná alẹ́ o. Àwọn èèyàn kan tó ń wòran bọ́ọ̀lù tí wọ́n kú, wọ́n ní wọ́n jẹ́ bíi 174. Àwọn tí wọ́n kú ni o. Wọ́n ní 191 ni wọ́n fara gba ọgbẹ́.
Ah, ah.
Ìṣẹ̀lẹ̀ náà di ìjà ìgboro. Ọlọ́pàá méjì wà lára àwọn tó kú. Wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ jẹ́ tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá. Now, ẹ jẹ́ ká mú ìròyìn yẹn wá fún yín. Wọ́n ní akọ́tún ìròyìn, àbí ẹ jẹ́ kúkú ṣe báyìí kó lè yé yín dáadáa. Ẹ jẹ́ ń bá yín wú láti ilẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n láwọn èèyàn tó kú wọ́n jẹ́ 120, ìyẹn ogún mẹ́fà.
Chai.
Ẹ jẹ́ kí n sọ bí tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ká tó wá padà sí orí oní 174 dé. Wọ́n ní akọ̀tún ìròyìn tó jáde ó fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn tó ti bá ìṣẹ̀lẹ̀ títẹ ara ẹni pa tó wáyé ní orílẹ̀-èdè Indonesia, wọ́n láwọn èèyàn tó ti bá rìn wọ́n ti wọ 170 báyìí o.
Chai.
Wọ́n ní ṣáájú ni àwọn ti kọ́kọ́ mú ìròyìn wá pé ogún mẹ́fà ló kú nínú ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí àwọn èèyàn kan dẹ̀ farapa yánnayànna. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Indonesia ti fìdí ẹ̀ múlẹ̀ pé iye èèyàn tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà wọ́n ló ti tó 94. Wọ́n fi kún pé èèyàn 11 tó ti kú tí wọ́n ti kún iye àwọn tó farapa, àpapọ̀ wọn jẹ́ 191. Ààrẹ orílẹ̀-èdè Indonesia ó ti wá pàṣẹ pé kí wọ́n dáwọ́ gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù tó bá fẹ́ wáyé dúró. Kí ló fa eléyìí tá a fi ní kò síbi tí wọ́n ti káàdì alẹ́? Eré bọ́ọ̀lù kan ló ń wáyé lọ́wọ́ ní orílẹ̀-èdè Indonesia.
Táwọn èèyàn lọ wò ó.
Mo rò pé nǹkan fìdí rẹmi bọ́ọ̀ Nàìjíríà náà ṣe máa ń bára wọn jà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ̀rẹ̀ sí jà.
Ìjà ọ̀rọ̀ bá dìjà gbòòrò, ibi táwọn yẹn ti kú nìyẹn, ní títẹ̀ra wọn pa ni o, ibi ẹ ti ń sá lọ.
Stampede.
Irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ṣé ó ní ọ̀nà kan tó yẹ káwọn àjọ elétò eré bọ́ọ̀lù mọ́ dá tí wọ́n dá ní àbò lọ́nà tó yẹ ká gbé gbà tí wọ́n gbé gbà tó fi jẹ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀ stadium báyìí, ó dogun, ó di ká máa tẹra wọn pa?
Mo rò pé security yẹn náà ló ṣì kù díẹ̀ kó káàtó.
Wọ́n lérò kún stadium yẹn bìbà.
Number of èrò tó bá wà ńbẹ̀ ló yẹ kó determine number of security, because ẹ lè imagine ibi tí èèyàn bóyá bíi 1,000 wà, tọ́lọ́pàá 10 wà ńbẹ̀, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Agbófinró 10 ò lè kápá ìjàmbá tí ó bá ṣẹlẹ̀ nírú situation. Ìbáà jẹ́ lu òyìnbó jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí. Ṣé wá rí ẹ tá bá lè tẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, a rí i pé anywhere tí insecurity bá ti wà, àwọn èèyàn máa máa kú lọ ni, ìjà agbóró máa máa ṣẹlẹ̀. So kò sí ibi tí wọ́n ti kí káàdì ìyá ẹlẹ́gbẹ̀ẹ́ ṣe sọ yẹn, ṣùgbọ́n àbójútó, àmójútó òun ló ṣe pàtàkì. Òun ló ṣe pàtàkì.
Wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ wa ń bì ní Burkina Faso, wọ́n mọ̀ láwọn ológun, àwọn ológun ti gbàjọba ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, a gbọ́ bẹ́ẹ̀.
Ẹgbọ́n ń bẹ̀.
A gbọ́.
Tí kí ni ká pélé yìí?
Ah. Ti pé wọ́n lo òṣèlú dáadáa ni, wọ́n ò ṣe òṣèlú dáadáa ni. Ó ń bà wá lẹ́rù gan fún orílẹ̀-èdè Nàìjíríà.
Ibi tí mò ń lọ gan tó jẹ́ àgbé àkọlé yẹn padà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó ń bà wá lẹ́rù fún orílẹ̀-èdè Nàìjíríà tó fi jẹ́ wípé Ọlọ́run nìkan ló lè bá wa tó. Ó dẹ̀ máa jẹ́ nǹkan tó máa bàyàn nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ láti rí wípé a tún padà sí ìjọba ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí gbogbo ẹ bá ń lọ bó ṣe ń lọ yìí, tí level of insecurity tó high, tó ti di pé ọlọ́pàá tó yẹ kó máa ṣọ́ ìlú náà ń wọnú station lọ pa.
Tó ń pọ̀ sí i.
Àwọn tó yẹ kó dáàbò bò wá, àwọn gan wọ́n lọ́dẹ, wọ́n wá vigilante láti wá dáàbò bò wọ́n, tó yẹ pé àwọn tó yẹ kó wà ní ojú pópónà wa láti máa ṣe alábòójútó fún wa.
Àwọn gan ń wá. Ẹ̀gúnjẹ náà ń béèrè tí wọ́n.
Ẹ̀gúnjẹ nọ́mbẹ̀ wọ́n tiẹ̀ ti wà carried away pẹ̀lú gbogbo nǹkan tó ń rí, tó jẹ́ pé kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àlàáfíà aráàlú. Tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe mọ̀ pé ní bí ẹnu ọjọ́ mẹ́ta yìí náà, wọ́n ṣe àkọlù kan sí barracks àwọn sójà kan náà ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Tí irú ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí continue, tó bá ti di pé ó ń lọ, ó ń lọ lemọ́ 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 lemọ́, òun ló fi di pé àwọn àwa Yorùbá fi ń pariwo wípé àfi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá Odùduwà yìí nìkan o, nítorí pé a ti wò ó pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò fi taratara jọ nǹkan tí ó lè jẹ́ kí òṣèlú kó last ní Nàìjíríà.
Wọ́n ní ọ̀gágun Ibrahim tó gbàjọba lọ́wọ́ ọ̀gá rẹ̀, ó ti ní àwọn tó ń gba ìjọba lọ́wọ́ wọn tipátipá yẹn, ó ní wọ́n ń gbìyànjú àti gba ìjọba padà lọ́wọ́ òun. Ibrahim yìí ló wáá fi ẹ̀sùn kan ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè France pé àwọn ni wọ́n gbàlejò ọ̀gágun Paul Henry tí òun yọ kúrò ní ipò gíga òun. Àmọ́ àwọn orílẹ̀-èdè Faransé, wọ́n ní kọ́mọ̀ mọ́tò àwọn sí o, wípé àwọn ọmọ kankan pa ìṣẹ̀lẹ̀ náà.
Àwọn ọmọ kan pa ẹ̀.
Mo lérò pé bóun ṣe fagídí gbàjọba tán, àwọn yẹn náà ti ń retaliate.
Bẹ́ẹ̀ni.
Burkina Faso ń gbóná bá ṣe ń sọ̀rọ̀ yìí o.
Seriously.
Ṣé ọ̀rọ̀ ti Nàìjíríà,
Bẹ́ẹ̀ni.
ọ̀nà wo la lè gbà tí a fi ní bá wọn fetí gbọ́rù nǹkan báyìí? Torí pọ̀rọ̀ ìfẹ́ tójú súyàn.
Òun náà làwọn èèyàn ṣe ń sọ wípé, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ òwe kan pé ibi tí ọmọdé bá, ibi tágbàlagbà bá jókòó sí, pé nǹkan tó máa rí, ọmọdé bá gorí igi, ó lè má rí.
Ó lè má rí.
Àwọn àgbàlagbà kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n ti fọ̀ sí i pé irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀.
Wọ́n ti wò ó.
Wọ́n ti wò ó, wọ́n ti fojú ṣùnùkùn wò ó, wọ́n ti fojú àgbà wò ó pé tí kò bá jẹ́ wí tí a bá pín kí Yorùbá máa bá tiwọn lọ, ká dúró lórí ọwọ́ tiwa, àwọn ológun sì lè padà wá gba ìjọba padà. Ó dẹ̀ máa jẹ́ nǹkan, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó máa jẹ́ nǹkan tó máa bàyàn nínú jẹ́ gidi. Ṣùgbọ́n bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ẹ máa wo irú Burkina Faso yẹn sìn, àwọn náà wọn ò ní expect o wípé àwọn ológun sì lè padà wá. Kò sí bí democracy ṣe lè pẹ́ tó tí àwọn èèyàn ò bá ti rí nǹkan tí wọ́n expect ní democracy, because a wà níjọba alágbádá gan, ó dàbí pa àgbà níjọba ológun. Ìgbà tá a wà níjọba ológun gan, Nàìjíríà ò worse tó báyìí.
Kò worst tó báyìí.
Kò worse tó báyìí náà, kò worse tó báyìí, tó fi di pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti wá jápa tán. Everybody ló fẹ́ sá lọ, everybody ló fẹ́, kò sí nǹkan tó work, educational system ò work, security ò work. Àwọn ológun dẹ̀ máa ṣe, wọ́n dẹ̀ máa wò ó pé, ah, ẹ fẹ́ máa fọṣẹ yí wa lára rèé kẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ máa tó wá di pé ẹ ti tún ká wọn náà mọ́lé, àwọn ọ̀daràn ti tún àwọn bóyá Fúlàní lẹ pè wọ́n o.
Tápà.
Ẹ bóyá orúkọ Nǹkan tẹ́ bá
Bí Fúlàní, bí tápà, bí kan. Agbófinró náà tó wà lọ ń ká mọ́lé.
wọ́n tún ká mọ́lé.
Agbọ́pọ̀ lọ sí àgọ́ àwọn sọ́jà kan náà ní
ní láìpẹ́ yìí. So tẹ́ mọ̀ pé tí gbogbo orúkọ bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, gbogbo orúkọ bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, kò ó democracy ò work nìyẹn.
ọ̀rọ̀ iṣu yẹn o.
So ó jẹ́ kí ẹ gbogbo nǹkan máa dẹ́rù bàyàn, kọ́lọ́n kó ṣàánú wa.
Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ báyìí, àwọn kan fẹ̀sùn kan ọ̀rọ̀ ó ṣe Tinubu, ó ṣe Ṣètìmá. Wọ́n ní ṣèṣe pé bóyá Ṣètìmá gan ló fẹ́ ṣèjọba Nàìjíríà.
Tí Tinubu fẹ́ fọgbọ́n.
Tinubu fẹ́ fọgbọ́n kọ̀, táwọn Haúsá fẹ́ fọgbọ́n.
Fọgbọ́n.
Àmọ́ etí ò yéèyàn.
Bẹ́ẹ̀ ni.
Kedere ni.
Oríṣiríṣi tá à ń gbọ́ náà làwọn èèyàn ń sọ wípé irú bí Shettima ṣe lọ represent, tó sọ pé àìgbákejì ni, pé kò yẹ kó ṣe irú àkókò ló lọ tọwọ́ bọ̀wé àdéhùn pé ṣé òun ni presidential candidate tá a fẹ́ dìbò fún ni.
Bẹ́ẹ̀ ni, pé òun ló lọ tọwọ́ bọ ìwé àdéhùn.
Gbogbo kinní yẹn rú àwọn èèyàn lójú pé, ah, ibo ni bàbá wa lọ lásìkò yìí?
Wọ́n ní ṣerú àsìkò ló yẹ kí bàbá mọ̀ sí ilé.
Ló wá yẹ kí bàbá mọ̀ sí ilé, kó wá jẹ́ pé tí wàá ti Shettima síwájú pé òkè òun ni ó lọ tọwọ́ bọ̀wé o.
Ó ti wà ní record pé Shettima ló sign.
Pé Shettima ló sign. Ah, so lójú àwọn èèyàn wò pé, ah, irú game wo ni ẹ̀ ń play fún wa Because a bá ń ta, ká máa tọ́ o, torí tá a bá tọ́, yóò dẹran onídìí.
Ẹwà tó ń gbá fún wa yìí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tá à ń mú with levity ní Nàìjíríà tó jẹ́ pé it doesn't work like that. Báwọn olóṣèlú wa dẹ̀ ṣe ń ṣe ẹ̀wọ̀n gbà mí, wọ́n á máa ṣe bí ìgbà wípé orí wa ò tiẹ̀ pé rárá. Wọ́n á máa ṣe bí ìgbà pé ọ̀dẹ̀ ni gbogbo wa, Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because bí gbogbo kíní yẹn ṣe ń lọ làwọn èèyàn náà ń fọkàn bá lọ.
Eléyìí tó tún ṣẹlẹ̀ ní Kwara, àwọn agbébọn jí kábíyèsí, olórí àti dẹ́rẹ́bà rẹ̀, wọ́n jí ẹgbẹ́ lọ ní Kwara o.
Àbí?
Wọ́n ní ọ̀rọ̀ tí gbogbo èèyàn ń pè ní òwe àbí ọ̀wẹ́ ni wọ́n ló ti ń láronú báyìí. Atẹ́gùn tó káṣọ ní yàrá òun lọ̀rọ̀ dà báyìí. Ẹni tó wọ tiẹ̀ sọ́rùn
Ó kíyèsára o.
Kó kíyèsára ni o. Wọ́n ní kó má ṣàfira. Bí agbébọn ṣe jí ọba aláyé kan, Abdulrahman Ifábíyì Onírè tìlú Ọ̀wà Onírè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Kódà gan, wọ́n ní wọ́n jí olórí rẹ̀ pẹ̀lú dírẹ́fà, gbogbo wọn náà jí gbé lọ ní ọjọ́ Sátidé àná, Sátidé ọjọ́ òmìnira gangan gangan gangan, ọjọ́ 1 oṣù kẹwàá lọ́dún tá a wà yìí. Nínú àtẹ̀jáde kan tí alukoro ọlọ́pàá nípínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Òkèsanmí Àjàyí, tó fi síta nílùú Ìlọrin lọ́jọ́ àìkú Sunday, ìyẹn ní Sunday èní gangan ni o, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ìròyìn tí ó tẹ̀lé iṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nípa bí àwọn agbébọn kan bí wọ́n ṣe jí ọba aláyé náà, ìyàwó àti dráìfà rẹ̀ gbé lọ. Ó ní bó tilẹ̀ jẹ́ pé wọ́n kò ṣàlàyé ibi tí ọba aláyé náà àti ìyàwó rẹ̀ ń lọ tàbí ibi tí wọ́n ti ń bọ̀ tí wọ́n fi jí wọn gbé. Àjàyí sọ pé àwọn agbófinró pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti fìjìláńtẹ́, wọ́n ti dóòlà ẹ̀mí ìyàwó kábíyèsí tí wọ́n sì ń sapá wọn láti dóòlà orí adé náà kúrò lákàtà àwọn ajínigbé. Bẹ́ẹ̀ ló ní ọwọ́ ti tẹ méjì nínú àwọn ajínigbé náà, iṣẹ́ sì ń lọ láti rí àwọn tó ṣẹ́kù mú wọn náà tó jí kábíyèsí.
Ẹ wo olóòtú, ṣẹ́rí nǹkan tí mò ń sọ nìyẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan-an tẹ́lẹ̀, nígbà tí àwọn ọba wa ò sì di ọba olóṣèlú, ta ní jẹ́ gbórí adé? Ta lá sọ pé òun fẹ́ gbé orí adé, òun fẹ́ gbé kábíyèsí? Ah, Ọba ìlú, ọkọ ìlú, báwo ló ṣe fẹ́ gbé ná?
ọba ìlú.
Báwo ló ṣe fẹ́ mú ná? Tó yẹ pé ìgbà táwa ní kékeré, tó bá déwájú kábíyèsí báyìí, wàá máa gbọ̀n ni. Ẹni kábíyèsí nílẹ̀ Yorùbá, jìnnìjìnnì àkọ́kọ́ bù ẹni, because agbára wà, wọ́n mọ nǹkan tó gbà. Ṣùgbọ́n nísìn àwọn ó jẹ́ nǹkan tó ṣèyàn láàánú wípé wọ́n á ní wọ́n jí ọba ìlú gbé, wọ́n gbé olórí ìlú.
Olórí ìlú.
Ah. Ṣe ní gbogbo level of insecurity yẹn ó high, kò jẹ́ kí nǹkan kan ó jẹ́ pé àwọn tó wà ní diaspora, tó wà ní òkè òkun, ẹ̀rù ń bà wọ́n láti wá sílé.
Ẹ̀rù ń bá yẹn o.
Ẹlòmíì ti ṣiṣẹ́ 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 ń bẹ̀ yẹn. Ẹlòmíì, gbogbo owó tó ń rí nílùú òyìnbó, ó ń fi ránṣẹ́ sílé wípé tóun bá ti lo 30 years àbí 25 years, òun ó ti kọ́lé sílé, ó ti ṣe gbogbo nǹkan tó máa, ó ti set everything pé kóun tiẹ̀, because ìlú òyìnbó yẹn kò rọrùn, olóòtú.
Kò rọrùn.
Kò rọrùn. So ok, pé kóun máa bọ̀ nílé o, kóun wá sinmi, kóun wá jèrè gbogbo iṣẹ́ tóun ti ṣe. Nísìnyí báyìí, kò lè wálé nítorí pé ìròyìn tó ń gbọ́ ni pé tó bá lè dé báyìí, wọ́n máa gbé ni.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ àdàdúró lápá àbí náà, á tún padà yọjú sí yín. Ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o, ẹ kú tẹ́tíléko látàárọ̀, a kí yín gan-an ni, ẹ ṣé gan-an. Ẹ má gbàgbé láti subscribe sí New Media, QH Media TV wa.
QH Media TV.
Ẹ ṣé gan. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Sterling Olúbùnmi. Láyọ̀ la máa pàdé.
Ẹ ṣé gbogbo ẹ̀yin yẹn wa. Quadri Hamzat ló kọ mi. Ẹ ṣé gan ni, adúpẹ́ adúpẹ́ gan lọ́wọ́ yín, ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé dá ìró ló gbé mi wá.